As I was saying,
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
What are you charging?
Kí ni ò ń dáná yá?
What are you charging?
Kí ló ń dáná yá?
Dáná yá kọ́. Charging, charging.
Dáná yá, dáná yá.
Some of you, you will come to the mission house with your chargers,
Ọ̀pọ̀ nínú yín, wàá wá sílé ìjọsìn pẹ̀lú àwọn tó fẹ́ fi dáná yá nǹkan,
with different kinds of phones.
Pẹ̀lú oríṣiríṣi ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
When you are supposed to be in the mission house,
Èyí tó o bá fi wà nílé ìjọsìn,
when Daddy G.O is preaching,
nígbà tí èèyàn Ọlọ́run bá ń sọ̀rọ̀, tí ń wàásù, èyí tí ò bá fi máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́,
instead of you to listen, you will continue to charge and be monitoring your phones.
Ah, wàá máa dáná yá ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ọ wàá máa sọ.
Again, what are you charging?
Kí ló ń dáná yá?
I was shocked.
Iná gbé mi.
I was shocked, shocked, shocked.
Iná gbé mi, gbé mi, gbé mi, gbé mi.
I was surprised.
Ẹnu yà mí, ẹnu yà mí.
Last week, when Daddy G.O was preaching,
Ní ọ̀sẹ̀ tó lọ, ní ìgbà tí ènìyàn Ọlọ́run wàásù, ọ̀pọ̀ nínú yín, ẹ wà ńbẹ̀, Ẹ̀ ń dáná yá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
majority of you, you are there charging your phones. Instead of you to be charged by the word of God.
Èyí tó bá jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run dáná yá ọ.
Be charged, be filled with the word of God.
Ẹ kí á dáná sun ọ́, ká dáná yá ọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
People,
Èèyàn Ọlọ́run.
Are you charged?
Orí ẹ̀mí mi nìyẹn ta. Ṣé a dáná sun ọ́?
Are you on fire for God?
Sọ Ọlọ́run gbé ọ kaná?
Mm-mm. Do you have the fire of God in you?
Ẹ ṣé Ọlọ́run dáná yá ọ?
Have you received the fire of God?
Ẹ ṣé o ti gba iná sára?
Have you received the fire of God in you?
Ẹ ṣé iná Ọlọ́run wà nù ẹ?
People of God,
Ẹ̀yin èèyàn Ọlọ́run,
if you are not charged
tí o ò bá gba iná sára pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run,
by the word of God, you will be discharged.
Wọ́n gbaná lára ẹ̀.
You will be discharged.
Wọ́n gbaná lára ẹ̀.
You must be charged.
Orí ẹ̀mí mi nìyẹn sà.
I said you must be charged.
Orí ẹ̀ Orí ẹ̀mí mi nìyẹn sà.
Interpreter, you must be charged.
Sà. Orí ẹ̀mí.
When you have fire in you, when you are charged,
Ẹ sà, orí ẹ pé ọwọ́ yẹn kó ó léwu sà.
You must be charged.
Ẹ a gbọ́dọ̀ dáná yá ọ.
If you are not charged,
Tọ́ wọn ò bá dáná yá ọ, Wọ́n gbaná lára ẹ̀.
you will discharge. Interpreter, are you charged?
Sà. Ṣé
Do you have fire in you?
Ẹ ṣé Ṣé wọ́n dáná sun yín?
Are you on fire? Are you on fire?
Ṣé wọ́n Ṣé wọ́n dáná sun yín?
You. Mm-mm. You, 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 you.
Ṣé ẹ gbaná sára sà?
Mm-mm, not me. Are you on fire?
Ṣé ẹ wà lórí iná?
People of God, my interpreter is not on fire.
Sà.
You are not on fire. You need to be charged. God bless.